Mojúbà gbogbo àgbààgbà 16 tó dilẹ̀ inú ọ̀. Mojúbà ẹ̀yin àgbà, ìbà obìnrin, ìbà ọkùnrin, ìbà ọmọdé, ẹjọ́ ojú mi ṣe. Mojúbà Ìbà Gani Abiodun Ige Adams. Ẹ bá mi panu pọ̀ sí ààrẹ o. Ẹ bá mi panu pọ̀ sí ààrẹ o. Ó kọ ẹ̀kan sí i. Ẹ bá mi panu pọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìbà Gani Abiodun Ige Adams. Ìbà Gani Abiodun Ige Adams.
Ẹ mọ yà kọ́kọ́ mi, ẹ yọjú mi.
Ìbà Gani Abiodun Akórèdé Ige Adams.
Ọ̀gá tiwa.
A kú àjọyọ̀ tòní. Bàbá, ẹ pẹ́, ẹ gbó, ẹ tọ́, ẹ kó àjẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Congratulations, happy birthday. Inú mi dùn wípé lọ́jọ́ yẹn ní Ọ̀yọ́ tí bàbá di ààrẹ ọ̀nà, ètò afúnni láǹfààní láti wà ní ilẹ̀ Ọ̀yọ́ bẹ́ẹ̀ láti wà níbẹ̀. Ọjọ́ òní ta tún wá ń ṣọjọ́ òbí, mo wà bí o, mo dẹ̀ bá gbogbo ẹni tó wà ní yọ̀. Ẹ jẹ́ abákẹ́jọ, ẹ bá mi wó ààrẹ láti ọwọ́ tó rinlẹ̀ gẹ́gẹ́ bí birthday boy. Can we all together say happy birthday? Bí mo ṣe ń kí ààrẹ, bẹ́ẹ̀ náà ni mo ń kí Ayinba Joy Ayọ̀mídé Adams, Deputy Assistant Birthday Celebrant. Ẹ bá mi wó láti wọ́n ẹjọ́. Mo kí gbogbo ọmọ ààrẹ, wọ́n pọ̀ díẹ̀ torí a pọ̀ ní kí n pè é, a pọ̀ lọ́tún lósì. Mo kí Àbáyọ̀mí Adams, Olúwaṣínà Adams, Olúwaṣeun Adams, Iyọ̀adé Adams, Táíwò Adams, Kẹ́hìndé Adams àti gbogbo àwọn ọmọ ààrẹ. Ẹ̀yà wúra wọn látọwọ́ ẹ̀jọ́. Lẹ́ẹ̀kan sí, a kú oríire. Ká tó wá bẹ̀rẹ̀ ètò yìí, á pe bàbá wa láti wá fún wa ní àdúrà. Tẹ̀bír, ẹ ṣeun.
Sallu ala nabiyil karim. Ó dàbí ariwo pọ̀ díẹ̀.